Wípé yóò jẹ́ ìgbàlà fún gbogbo ènìyàn, gbogbo àgbáyé. Ó ní orílẹ̀-èdè gbogbo, àti Júù àti kèfèrí, àtẹni tó wà ní Nàìjíríà, àtẹni tó wà ní China, àtẹni tó wà ní Amẹ́ríkà, àtẹni tó wà ní Brazil àti káàkiri. Ó ní orílẹ̀-èdè gbogbo.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ǹjẹ́ mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ara àwọn ìbéèrè tí a máa ń rí gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí gẹ́gẹ́ bí oníwàásù ìhìnrere Kristi ó ní pé àwọn tí wọ́n bá ṣe àròjinlẹ̀ dáadáa, wọ́n á béèrè lọ́wọ́ wa, wọ́n á sọ wípé Jésù tẹ̀ ń wàásù rẹ̀ yìí, ǹjẹ́ tí ẹ rò pé fún gbogbo ènìyàn ló wà fún? Ṣé mọ̀ wípé tó bá yẹ pé inú ìjọ Ọlọ́run ńlẹ̀ a wà látìgbà tá a kéré, a lè má mọ̀ wípé ìbéèrè tí wọ́n ń béèrè yìí ìbéèrè tó ṣe pàtàkì ni, nítorí pé gbogbo nǹkan tá a mọ̀ òun náà ni wípé à ń láyà àyíká wa àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì pọ̀ láàárín wa, tàbí kó jẹ́ pé bóyá inú ìdílé Kìrìsìtẹ́nì láti wá. Nítorí náà a lè má rí àǹfààní tàbí pàtàkì irú ìbéèrè tí wọ́n ń béèrè yìí. Ṣùgbọ́n ìbéèrè tó ṣe pàtàkì ni, nítorí pé ní ayé yìí, ẹ ṣáà mọ̀ pé kì í ṣàwa nìkan la wà láyé yìí, kì í ṣàwa nìkan nìran tá a wà láyé yìí. Oríṣiríṣi ìran ló pọ̀ káàkiri. Àwọn kan tiẹ̀ wà tó jẹ́ wípé tó jẹ́ pé ọ̀làjú gan ò tiẹ̀ tí ì dọ́dọ̀ wọn rárá àti rárá, tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan nípa wípé bóyá àwọn kan wà níbì kan tí wọ́n rò pé àwọn nìkan làwọn wà láyé yìí, ní àwọn tí wọ́n wà ní oríṣiríṣi àwọn erékùṣù káàkiri nínú òkun tó jẹ́ wípé wọn ò tí ì sálábàápàdé àwọn ẹlòmíì. Irú àwọn báyẹn wà káàkiri ní àgbáyé. A sì rí i pé irú ìbéèrè táwọn èèyàn máa ń béèrè pé irú àwọn tá à ń sọ yìí, àwọn tí ò gbọ́ nípa ìrere Kristi rárá, ṣé àwọn yẹn náà, ṣé nípa ìrere Kristi náà lọ́lọ́run ó fi ṣèdájọ́ wọn? Ìgbà míì wà wọ́n á béèrè, wọ́n á ní pé àwọn tó jẹ́ pé wọ́n bí ní àwọn ìlú tó jẹ́ wípé wọn ò tiẹ̀ fààyè gba Bíbélì tàbí ìwàásù Kristi ńkọ́, tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ ni wọ́n bí wọn sí, bẹ́ẹ̀ ni wọ́n gbé ìgbésí ayé wọn títí wọ́n fi kú. Ṣé Ọlọ́run ṣé yóò fi ìhìnrere Kristi pé wọn ò gba Kristi pé ṣé yóò fi dá wọn lẹ́jọ́ ni? Nítorí náà àwọn ìbéèrè yìí kò ń sáwọn ìbéèrè tó rọrùn nígbà míì. Àwọn ìbéèrè tó jẹ́ wípé àwọn nílò kéèyàn ní òye nǹkan tá à ń pè ní ìgbàlà tó wá láti ọ̀dọ̀ Kristi kéèyàn tó lè dáhùn ẹ̀ dáadáa ni. Kò ń sáwọn ìbéèrè tí ò ní dáhùn ẹ̀, jẹ́ kí n jẹ́ ká mọ̀. Lóòótọ́ kò ń ṣe gbogbo wọn la gbìyànjú láti dáhùn nínú ẹ̀kọ́ tá a fẹ́ ṣe ní ìsìn, ṣùgbọ́n a ó sọ àwọn nǹkan kan fún wa tó jẹ́ pé yóò ràn wá lọ́wọ́ láti dáhùn àwọn ìbéèrè yìí. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn kan tí ó ń béèrè ìbéèrè yìí gan kò ń ṣe pé bóyá nǹkan tí wọ́n rí láyìíká tàbí nǹkan tó yẹ pé wọ́n mọ̀ láyìíká ni wọ́n fi ń béèrè ìbéèrè yìí. Ìgbà míì wà tó jẹ́ pé nínú ọ̀rọ̀ Jésù gan fúnra rẹ̀ ni wọ́n lò láti béèrè ìbéèrè tí wọ́n ń sọ yìí. Mo ti rántí ní ọdún tó kọjá, ẹnìkan wá tó jẹ́ pé ó jẹ́ ẹlẹ́sìn mìíràn tí ì ṣe Kìrìsìtẹ́nì tó wá tí ó sì fi ìwé ránṣẹ́ sí wa ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, tó ní wípé òun fẹ́ bá mi sọ̀rọ̀, wípé òun ti ń wò wípé tóun bá lè ní àǹfààní láti bá mi sọ̀rọ̀. Mo sì fààyè sílẹ̀, mo bá sọ̀rọ̀. Tẹ́rí ńgbà tẹ́ni ìbẹ̀rẹ̀ tó kó ọ̀rọ̀ bolẹ̀ ló bá sọ, ó ní wípé òun fẹ́ sọ fún mi pé Jésù tí mò ń wàásù rẹ̀ yìí, òun gangan fúnra rẹ̀ kò sọ wípé gbogbo èèyàn ló ń wá fún. Nítorí náà ẹ já tọ́ka sí ibi tí wọ́n máa ń sábà tọ́ka sí. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew orí 15. Nínú ìtàn Jésù àti obìnrin ará Sirofẹ́níkà, wọ́n máa ń tọ́ka síbẹ̀. Matthew orí 15 orí 15, ẹ já ka ẹsẹ̀ 24 yẹn, ẹsẹ̀ 24. Ó ní ṣùgbọ́n ó dáhùn wípé a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nítorí náà ní báyìí ó sọ wípé a rán òun sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì. Àwọn àgùntàn àyìn náà mọ̀ pé kì í ṣe ẹranko ló ń sọ, ó ń sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí pé wọ́n rí wọn, àwọn ọmọ Ísírẹ́lì wo, wọ́n fojú ènìyàn Ọlọ́run wo ara wọn gẹ́gẹ́ bí Wọn gẹ́gẹ́ bí a ṣe sọ nípa wọn nínú májẹ̀mú láéláé wípé ènìyàn Ọlọ́run, ṣùgbọ́n tó yẹ pé wọ́n ti sáko lọ, ó wá sọ wípé a rán wọn láti mú wọn, a rán òun láti mú wọn padà wá sọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà ẹni yẹn ó fi irú ibi báyìí, ó fi ṣàpẹẹrẹ. Ibòmíràn tí wọ́n tún máa ń tọ́ka sí, ẹni yẹn ò tọ́ka sí yẹn, ṣùgbọ́n èmi máa tún fi yẹn kún torí pé a lè sábà alábàápàdé irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà. Ẹ já wo ìwé Mátíù orí 10, ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 5. Ó ní àwọn méjèèjìlá wọ̀nyí ni Jésù rán lọ, ó sì pàṣẹ fún wọn wípé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria. Nítorí náà Jésù Kristi ló ń rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde báyìí. Ó wá sọ wípé ẹ má lọ sọ́dọ̀ àwọn kèfèrí o. Kèfèrí ńgbà yẹn ó ní ẹnikẹ́ni tí ìbá ti ṣe Júù, ẹnikẹ́ni tí ìbá ti sọmọ Ísírẹ́lì náà ń pè ní kèfèrí láyé ìgbà yẹn. Nítorí náà gbogbo àwọn àwa tó jẹ́ pé a jẹ́ èèyàn dúdú tàbí tó jẹ́ wípé a wá láti ilẹ̀ adúláwọ̀ àti gbogbo àwọn yòókù tán wà lágbàáyé, orúkọ wo ni wọ́n ó pè wá nígbà yẹn? Wọ́n á pè wá ní kèfèrí. Kèfèrí ni ẹni tí ò ní báṣepọ̀ pẹ̀lú Ọlọ́run Ísírẹ́lì náà ń pè ní kèfèrí. Nítorí náà Jésù ń sọ wípé bẹ́ẹ̀ ṣe ń jáde yìí o, ẹ má lọ sọ́dọ̀ àwọn kèfèrí o, ẹ má lọ sọ́dọ̀ àwọn kèfèrí. Ibo ló sọ pé kí wọ́n lọ? Ó ní wípé àwọn ó ní pé ẹ má ti lọ sọ́dọ̀ àwọn kèfèrí, ṣùgbọ́n ẹ kúkú lọ tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Ṣé ẹ tún rí mẹ́yẹn pé ó sọ nípa àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù, wípé àwọn ọmọ Ísírẹ́lì ní kẹ́ lọ wàásù fún. Kí ni díẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀? Ká tó dáhùn díẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ àti bó ṣe jẹ́ wípé Jésù yí padà kó tó di pé ó gòkè lọ sọ́run lọ́dọ̀ bàbá. Jésù yí padà. Ṣùgbọ́n kí n tó wò yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó torí pé ìwé Lúùkù là ń gbìyànjú láti ṣàlàyé àbí. Ẹ jẹ́ lọ sí ìwé Lúùkù orí 2. Ìwé Lúùkù orí 2. Lúùkù orí 2. Níbi tá a fẹ́ kà yìí wọ́n ti bí Jésù. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá wọn ò tí ì bí Jésù, à ń sọ nípa Màríà àbí. Ní báyìí wọ́n ti bí Jésù. Bíbí tí wọ́n bí Jésù yìí, wọ́n wá ń ṣe bí ìgbà tí wọ́n bá ń ṣèsọmọ lórúkọ ni wọ́n gbé lọ sínú tẹ́ḿpìlì. Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ níbi tí wọ́n ti sọ Jésù lórúkọ. Àwòlíì kan wà níbẹ̀ tó jẹ́ pé orúkọ rẹ̀ ń jẹ́ Símónì. Bíbélì sọ fún wa nípa ẹ̀. Tá bá wo ìwé Lúùkù orí 2 ẹsẹ̀ 25 yẹn ní ẹsẹ̀ 25. Ó ní pé sì kíyèsí ọkùnrin kan wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí mímọ́ sì bá a lé. Ó ń retí ìtùnú Ísírẹ́lì. Ẹni tí wọ́n ń pè ní ìtùnú Ísírẹ́lì nígbà yẹn òní Jésù. Nítorí náà ó ń retí bíbí Jésù láti rí i pé ó parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Wọ́n sì bí Jésù, wọ́n gbé wá sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó sọ ní ẹsẹ̀ 30. Ó ní nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo. Ṣẹ́rí, ojú mi ti rí ìgbàlà tí ìwọ ti pèsè sílẹ̀. Kí tá ní ìgbàlà yẹn? Ìtùnú Ísírẹ́lì, Jésù Kristi. Ẹ ṣeun. Nítorí náà ó sọ wípé ojú mi ti rí báyìí. Ó ní pé a pèsè ìgbàlà yìí sílẹ̀ fún ènìyàn gbogbo. Kí ni ìtumọ̀ ènìyàn gbogbo? A lè máa rò pé nǹkan tó ń sọ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì náà ló ń sọ, ló ń pè ní ènìyàn gbogbo. Rárá. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní wípé ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ó ní pé ọmọ yìí o tí mo gbé lọ́wọ́ yìí yóò jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn wo? Kèfèrí àti Ísírẹ́lì, ìyẹn ni gbogbo àgbáyé. Ṣé ẹ rí ìlérí tí ọ̀rákùnrin yìí tó ń dúró dè yìí, ìlérí tó jẹ́ pé Ọlọ́run ti ṣe láti ìbẹ̀rẹ̀, láti Genesis ni, tó sì ti fi múlẹ̀ nípa oríṣiríṣi àwọn wòlíì. Ta lọ́lọ́run kọ́kọ́ ṣèlérí fún? Ábúráhámù. Ní ó sọ fún un ní pé nínú rẹ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé. Nínú rẹ la ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé.
Gbogbo orílẹ̀-èdè ayé, òun náà ni nǹkan tó ń sọ yìí. Kèfèrí àti àwọn Ísírẹ́lì, ọ̀nà láti sọ wípé gbogbo ènìyàn nìyẹn. Ó wá ń sọ pé ìgbàlà yìí yóò wà fún gbogbo ènìyàn. Sẹ́wọ̀n pé mo sọ fún wa wípé eléyìí ó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé Jésù wọnú tẹ́ḿpìlì láti wá sọ lórúkọ ni. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, a sọ wípé ó sọ wípé kí wọ́n ó lọ sọ́dọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Ìdí ẹ̀ ni wípé nígbà yẹn àkókò tí ì tó láti rí wípé wọ́n lọ kéde ìgbàlà fún gbogbo ènìyàn. Kí nìdí ẹ̀? Ó ní pé nínú ìkéde ìgbàlà, à ń sọ nípa pé èèyàn ń kéde ìròyìn rere. Àìsọ̀ròyìn tí ṣẹlẹ̀ ọ̀bà tí ì ṣẹlẹ̀. Àbí sẹ́yìn gbọ́ ròyìn rí kí wọ́n ṣe ìròyìn lórí ẹ̀rọ móhùnmáwòrán, ọ̀rọ̀ tẹlifíṣàn, kí wọ́n sọ pé ìròyìn tá a fẹ́ ṣe báyìí ni wípé ní ọ̀la ọ̀la tó ń bọ̀ yìí ní Ìwó Ròdù ní ìlú Ìbàdàn, ènìyàn méjì wọ́n ó bẹ̀rẹ̀ sí í jà débi wípé ẹ̀jẹ̀ ó bẹ́yọ lórí ẹnìkan níbi tí wọ́n ti pa ìgò lórí ẹ̀. Ǹjẹ́ gbọ́rú ìròyìn bẹ́ẹ̀ rí? Rárá. Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi lè sọrú ìròyìn bẹ́ẹ̀? Torí pé ìròyìn ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀. Kì í ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ náà ń pè ní ìròyìn. Nítorí náà nǹkan tí ó ṣẹlẹ̀ àsọtẹ́lẹ̀ ni. Téèyàn bá ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀, àsọtẹ́lẹ̀ nìyẹn. Nǹkan tí Ọlọ́run rán àwọn ọmọ lẹ́yìn Kristi àti onígbàgbọ́ láti wàásù kì í ṣàsọtẹ́lẹ̀, ìròyìn rere ni. Ìyẹn ni pé ìròyìn nǹkan tó ti ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ yẹn? Ìṣẹ̀lẹ̀ yẹn ni pé Jésù Kristi wá, ó kú, ó jíǹde kúrò nínú òkú. Ó ní ìṣẹ̀lẹ̀ tá à ń kéde rẹ̀ nínú ìhìnrere. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé kí wọ́n má lọ sí ọ̀dọ̀ àwọn ẹlòmíràn, tó sọ wípé iṣẹ́ tóun ó jẹ́ fún àwọn ẹlòmíràn tàbí tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ó jẹ́ fún àwọn ẹlòmíràn, iṣẹ́ yẹn ò tí ì ṣetán, kò tí ì rẹ́dì. Ìgbà wo ni iṣẹ́ yẹn ó ṣẹlẹ̀, níṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ tí wọ́n ó lè kéde fáwọn ẹlòmíràn tá a pè ní pé ìyìn rere? Bó ṣe wà nú ìpinnu Ọlọ́run, á rí i pé lágbà tí wọ́n ti bí ló ti wà nú ìpinnu Ọlọ́run, kí wọ́n tó bí gan ló ti wà nú ìpinnu Ọlọ́run. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ò tí ìṣẹ̀lẹ̀ tá ó kéde ẹ̀ fáwọn èèyàn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ni nǹkan tó wá sọ pé kí wọ́n ó ṣe? Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ni pé lẹ́yìn ìgbà tó yẹ pé ó ti kú, ó ti jíǹde kúrò nínú òkú, kí ni nǹkan tó sọ pé kí wọ́n ó lọ ṣe? Tó sọ wípé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ rí wípé ẹ wàásù fáwọn kèfèrí o, ẹ lọ sọ́dọ̀ àwọn kèfèrí o, àwọn ọmọ Ísírẹ́lì nìkan ní kẹ́ lọ sọ́dọ̀ wọn o. Rárá o, kì í ṣe nǹkan tó sọ nìyẹn. Ẹ jẹ́ ṣàgbéyẹ̀wò nǹkan tó sọ. Ẹ jẹ́ wò lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tó ti jíǹde kúrò nínú òkú, kí ni nǹkan tó sọ? Ẹ jẹ́ wò ìwé Matthew orí 28, orí 28. Ẹ jẹ́ wò ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ǹjẹ́ rí ọ̀rọ̀ ta ló ń bẹ̀ yẹn? Orílẹ̀-èdè gbogbo. Kí ló orílẹ̀-èdè gbogbo? Nǹkan tí Símónì ń sọ wípé yóò jẹ́ ìgbàlà fún gbogbo ènìyàn, gbogbo àgbáyé. Ó ní orílẹ̀-èdè gbogbo, àti Júù àti kèfèrí, àtẹni tó wà ní Nàìjíríà, àtẹni tó wà ní China, àtẹni tó wà ní Amẹ́ríkà, àtẹni tó wà ní Brazil àti káàkiri. Ó ní orílẹ̀-èdè gbogbo ní kẹ́ ẹ lọ máa wàásù ìhìnrere yẹn fún. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ti sọ. Ẹ já tún lọ sí ìwé Máàkù. Máàkù náà ṣàkọsílẹ̀ rẹ̀. Ìwé Máàkù orí 16, ìyẹn ní orí 16. Tá bá wo ẹsẹ̀ 15, yẹn ní ẹsẹ̀ 15, ó ní ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Gbogbo ayé, gbogbo ẹ̀dá. Ìyẹn ni pé kò ní yọ ẹnìkankan sílẹ̀. Hallelujah. Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nítorí náà kò yọ ẹnìkankan sílẹ̀.
Nítorí náà, nígbà tó sọ wípé kí wọ́n má lọ sọ́dọ̀ àwọn kèfèrí yẹn, ìdí ẹ̀ ni wípé ìhìnrere tí wọ́n ó wàásù kò tí ì ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ó máa ṣèkéde nípa rẹ̀ ò tí ì ṣẹlẹ̀. Ẹ já tún wo ẹsẹ̀ kan sí. Ẹ já wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, àkáwo ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa yẹn, Ìṣe àwọn Àpọ́stélì orí 1, ẹsẹ̀ 8 tí gbogbo wa mọ̀ dáadáa. Ó sọ fún wa, ó ní pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù. Ìyẹn ni pé ibi tí wọ́n wà, wọ́n ó ṣe ẹlẹ́rìí rẹ̀ níbi wọ́n bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n wà ní Jerúsálẹ́mù àti ní Judea àti ní Samaria. Ẹ rí i pé Samaria tó sọ pé kí wọ́n má lọ tẹ́lẹ̀ nígbà tí a ka ìwé Jòhánù orí 10, ní gbogbo Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Gbogbo ibikíbi tá a bá pè ní ilẹ̀ ayé, a jẹ́ pé ìhìnrere ní í ṣe pẹ̀lú wọn níbẹ̀ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Mo mọ̀ wípé mo ti gbé àwọn ìbéèrè kan yọ ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí tó jẹ́ wípé àkókò ò gbà wá láti ṣàlàyé gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ lè darapọ̀ mọ́ wa o, ẹ lè darapọ̀ mọ́ discipleship class tá a máa ń ṣe. Ní discipleship class tá a máa ń ṣe ní gbogbo ọjọ́ Sátidé, a máa ń ní àǹfààní láti béèrè ìbéèrè nítorí pé live la máa ń ṣe. A máa ń ní àǹfààní láti béèrè àwọn ìbéèrè. Àti wípé ẹ rí wípé ẹ lọ subscribe sórí YouTube channel wa. Ṣé tẹ́ bá subscribe sórí YouTube channel wa, nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn ẹ̀kọ́ tá a bá ṣe, ẹ ní àǹfààní láti rí wípé a ta yín lólobó nípa àwọn ẹ̀kọ́ yẹn. Ẹ̀yin lẹ́ẹ̀ tètè rí, lẹ́ẹ̀ sì tètè wo ẹ̀kọ́ yẹn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àwọn ẹ̀kọ́ wà tó pọ̀ janturu tá a ti ṣe tó wà lórí YouTube channel wa. A lè lọ bẹ̀ láti lọ gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń sọ yìí, àwọn tó bá ti máa ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa kò ní ṣàjèjì sí wọn, nítorí pé àwọn nǹkan tó yẹ pé mo ti ṣe nínú àwọn ẹ̀kọ́ mìíràn tó jẹ́ wípé a ti ṣe ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.